Sí sọ fún yín pé àrùn yín ṣẹ́, pé Nàìjíríà tẹ́ wa lọ́rùn, bóyá ara yín á balẹ̀. Yorùbá Nation tẹ́ ń pariwo fún wa, ẹ fi ń disturb ayé wa ni, ẹ fi ń ní wá lára ni, ẹ ti fi ń gbógun tì wá báyìí.
Indigenous people ni wá, indigenous people ni wá, sovereign people ni wá, ethnic nationalist ni wá, wípé ká kúrò nílẹ̀ Nàìjíríà.
Abẹ́ mọ̀ pé téèyàn àtọlọ́pàá ti tó ń ta ìbọn síra yín yẹn, tó bá lọ bá ará ìlú kan,
A dẹ̀ ti kúrò ní November 20, 2022.
wàhálà dé nìyẹn.
Ní èní tó jẹ́ ọjọ́ 12 oṣù kẹrin 2024, ìyẹn jẹ́ April 12, 2024, wípé ní èní pé ká kúrò, pé ayé sọlẹ̀ sórí ìtẹ́ ẹni tí ò mọ̀, pẹ̀lú agbára tọ́lọ́run fi ta sánmọ̀ bí ẹni taṣọ, pẹ̀lú agbára tọ́lọ́run fi dá ọ̀run méje lẹ̀ méje ayé àti ogun tó wà ní ẹ̀ pátápátá, tó ní òun òṣùpá ìràwọ̀ kó máa ṣe ìmọ́lẹ̀ ayé, òkúta iyebíye kó máa ṣe ìmọ́lẹ̀ ìsàlẹ̀.
Gbàtà yìí mọ́pẹ́ yìí Yorùbá Nation, kí ló tẹ̀ gbá sọ̀rọ̀ kì lọ, kẹ́ lọ gbá sọ̀rọ̀ kì lọ́wọ́ àwọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. It's high time tá a máa yẹ kó yẹ pé àrùn yín ṣẹ́, àdẹ̀rẹ̀ yín ṣẹ́ lóòótọ́. Èmi ni Paul, èmi ni Apollo tẹ́ ń ṣe káàkiri lórí Yorùbá Nation torí ẹgbẹ́ ẹnu yín ni gbogbo ìpátá ni mo bá wí, mo yẹ ẹnìkan sílẹ̀. Ẹ dìde ogun o, kẹ́ni mo ti sọ̀rọ̀, èmi ò kó bá yín o, àmọ́ mi ò yọ ẹnì kọ́kọ́ sílẹ̀ nù yín. Ọmọ Yorùbá ni mí, mo lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ wípé àrùn yín ṣe. We don't send you guys.
Èmi Modúpẹ́ Onítìrí mo proclaim sovereignty Democratic Republic of the Yorùbá ní èní ọjọ́ Jímọ̀, ọjọ́ 12 oṣù kẹrin 2024.
Àrùn yín ṣe. We enjoy our Yorùbá, we enjoy our Nigeria. Please, kí lè ṣe Yorùbá Nation náà ṣe bó lè jàǹdùkú ó lè gbogbo ìjọ ń jà káàkiri.
Láti èní lọ, ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba tiẹ̀, ó bẹ̀rẹ̀ ìlú tiẹ̀, ó become newest nation in the world.
Ẹ adáwó fún Sunday, adáwó fún Monday, adáwó fún Tuesday, ó lè ṣe káàkiri gbogbo Yorùbá Nation.
Káàkiri àgbáyé, Yorùbá ó dorílẹ̀-èdè tẹnikẹ́ni ò takò, tẹnikẹ́ni ò sọ pé kò rí bẹ́ẹ̀.
Ìgbà tẹ́ kó bẹ̀rẹ̀, àwọn tí mo kẹ́ máa padà tẹ́ náà ni. Mo ti sọ́jọ́ kìíní àná, mo ní pé èyí tó pẹ́ ju yín ò kì í kò lórí Yorùbá Nation lásán, kákẹ́gbà Yorùbá Nation lásán.
Ó rí bẹ́ẹ̀ ni, ó ṣẹ bẹ́ẹ̀ ni, ó ti wá sí ìmúṣẹ. Àṣẹ tọ́lọ́run fi dá ogun tó dá tó ní kó máa bẹ, ó sì ń bẹ.
Mélòó ni yín?
Àṣẹ náà, ọmọ Yorùbá, ní èní Democratic Republic of the Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba adelé, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ agbára ìjọba ẹ̀ láti èní lọ.
Ọ̀tọ̀ ní tàwọn Sunday Igboho, ọ̀tọ̀ ní tàwọn kan, ọ̀tọ̀ ní tàwọn kan. Ẹlẹ́lọ́nà mẹ́rin tẹ́ ẹ pera yín sí, ẹ̀jẹ̀jọ́ ní the same motive ikú afẹ́gbà Yorùbá Nation. Wọ́n tẹ̀lé àwọn kan ní tẹ̀sí ń pín, wọ́n ti ń péjọba àfẹ́sí kinní kan, àfẹ́sígbà kan.
Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo tún sọ lẹ́ẹ̀kan sí, ọmọ Yorùbá, indigenous Yorùbá descent ni mí, ọmọ Yorùbá ni mí, opó olóògbé MKO Abíọ́lá ni mí, ọmọ Onítìrí Èkó ni mí.
Ẹ̀bí yín kọ́ ṣé wọ́n máa tó wà lókè yìí? Ẹ bá mọ̀ wọ́n rí kó ti bọ̀ lọ sí àrò. Ẹ bá mọ̀ wọ́n rí títí ẹ̀ bá síkì tó kọ́ Yorùbá ṣiṣẹ́ mọ́, ṣé prison ló máa ń kọ lẹ́tà sí?
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ èmi ni, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìkú, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìrí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní ìpẹ̀kun, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní òpin, pẹ̀lú agbára ìyìn ògo ọlá Ọlọ́run, ní èní yìí mo proclaim ilẹ̀ Yorùbá.
Wọ́n máa ti kọ lẹ́tà sí prison báyìí ní sí báyìí. Ẹni tó bá mọ̀ wọ́n rí kó tègbé wọn lọ sí àrò, ó pè nǹkan lọ sí Yàbá ní ìsinyìí táwọn bàbá wọn nínú prison. Onítìrí àbíkí náà korúkọ wọn, mi lè fẹ́ dárúkọ èèyàn kí wọ́n mú ìwé ìpẹ̀jọ́ wa torí mi bí mo ṣe mi lọ́rùn ẹjọ́. Ẹ kórìí lọ pé àfẹ́ àfẹ́ mọ́. Ẹ ti fi ní wá lára.
Mo issue proclamation, notification, publication, annunciation, pronunciation sovereignty Democratic Republic of the Yorùbá láti èní lọ.
Ọjọ́ òde púpọ̀ àwọn Biafra wọ́n pín sọ́nà mẹ́rin, pín sọ́nà márùn. Ọjọ́ wo lẹ gbọ́ bẹ́ẹ̀? Àwa yìí náà ní Yorùbá Nation, àwọn ò fẹ́ mọ́ o. Bẹ́ẹ̀ wú kókó wa lẹ́rú náà ní sẹ́ pé Yorùbá Nation náà ẹrú náà lẹ́ẹ̀ padà fi wá ṣe.
Democratic Republic of the Yorùbá láti èní lọ, Democratic Republic of the Yorùbá ó di nation, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣe ìjọba ẹ̀ láti èní lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ gba Yorùbá Nation náà tí ká wọ́ọ̀sì ju ti Nàìjíríà lọ. Ẹni bá tẹ̀sí lẹ́nu sọ̀rọ̀ nísìnyí, ẹ bẹ̀rẹ̀ sí máa fìyàn gbin kòkó nísìnyí, ẹ bẹ̀rẹ̀ sí máa fàfin máa gbin ẹ̀gẹ́.
Bẹ́ẹ̀ ló ṣe rí o, kò yí padà. Àwa sọ pé gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé wípé kán mọ̀ wípé Democratic Republic of the Yorùbá is a new nation, newest nation in the world, number 55 in Africa.
Àmọ́ yín, àmọ́ tó wà lọ́wọ́ yín, àwa gò tiẹ̀ lọ́mọ́. We are good in Nigeria. If you like, come for me. I don't care about that. If you like, come for me. I don't care.
Àwa indigenous mo kí wa pé a kú oríire ọjọ́ òní, nítorí Ọlọ́run ṣàánú fún wa, torí Ọlọ́run àánú ẹ̀ dúró títí nínú ayé wa.
What is your problem? Kí ni problem yín náà? Kí ni kọ́lọ̀ problem yín? Ẹ bá kóra yín jọ, ẹ Yorùbá Nation, ẹ wá lọ secretariat, ẹlẹ́fẹ́ gbà, ẹ fẹ́ ṣe kí ni?
Àárẹ̀ àánú gbà. A ṣe declaration níjọ́ Sunday, November 20, 2022.
Ó yẹ kó máa pa ilé ẹ̀kọ́ kan sẹ́yìn àgbà ni. Ta ló rán yín iṣẹ́? Àwọn ní kíní kan gbá, àwọn gbà láti ibì kan wá.
A ṣe reclamation níjọ́ Sunday, December 18, 2022. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ìjẹ́kan Ọlọ́run, a ṣe proclamation ní èní Friday, April 12, 2024.
Ẹ̀ ń tẹ̀lé ẹni woman yìí. Ẹ̀ ń tẹ̀lé ẹni woman yìí. Ẹ náà fi ṣe náà fún àfẹ́ mọ́, ẹ mọ́ lọ. Àwọn ò fẹ́, àfẹ́ Yorùbá Nation.
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ó ti wá sí ìmúṣẹ o.
Tó bá ti yá, lọ́dọ̀ bàbá pẹ̀lú là ń ṣe Nàìjíríà, yóò yọ wá kúrò ńbẹ̀ àti pé àti ẹ̀ṣẹ̀ rú.
Ìjọba délé ti bẹ̀rẹ̀, kò sí tó yí padà mọ́. Ọmọ Yorùbá ò bójú wẹ̀yìn mọ́, wájú wájú ni, òkè òkè là ń lọ lórí ilẹ̀ alàyè yìí.
Àwọn la ṣe nídìí wọn níbo síbo. Àwọn la ṣe nídìí wọn.
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, àti ní sovereignty wa, a ti bẹ̀rẹ̀ ìjọba wa.
We still better than some people. Kí ló ìdá àwọn àbúkí tó ń dẹran káàkiri kán ní kó stop ẹ̀, ọkọ máa lọ sínú wọn lọ máa dẹran, kó máa dẹran nílẹ̀ Yorùbá mọ́.
Ọlọ́run ti ṣàánú fún wa àti rí àánú gbà. Mo congratulate gbogbo ọmọ Yorùbá o, gbogbo indigenous Yorùbá people pátápátá, IYP, the Democratic Republic of the Yorùbá.
A sì máa padà jagun yìí, a máa jagun yìí, a máa jàdájà yìí.
Mo kí wa, a kú oríire.
Ẹ ti dojú gbogbo ẹ̀rú, ẹ ti dojú gbogbo ẹ̀rú.
Ọlọ́run ṣàánú fún wa, àárẹ̀ àánú gbà.
Ìwà burúkú ọwọ́ ẹ mọ̀ ṣé èèyàn o.
Ká máa ran Ọlọ́run nígbà gbogbo, ká máa fọpẹ́, ká máa fìyìn fọlọ́run. Gbogbo ìgbà tá a bá tún rí àwọn nǹkan tó dáa tó dáa tọ́lọ́run ṣe fún wa, ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, ká máa fọpẹ́ fọlọ́run ní gbogbo ìgbà.
Yorùbá Nation, ẹ wá dojú ẹ̀rú. We don't want you guys again. Ẹ go away. We don't want Yorùbá Nation again.
Ṣẹlá ọmọ Yorùbá IYP, àǹfààní tó pọ̀ gan-an a máa bẹ̀rẹ̀ sí rí ní kíákíá, oríṣiríṣi oore oore nǹkan tó dáa.
We enjoy our Nigeria. One Nigeria, one Nigeria, one Nigeria forever.
Lákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan wà tẹ́ pé tí àwọn ọmọ IYP tán bá gbé wọ ilẹ̀ Yorùbá, duty free ni o.
We want Nigeria. We want Nigeria with all my chest. Ẹ kọ sílẹ̀, tí wọ́n gba Yorùbá Nation, ẹni mi kò ní Yorùbá Nation, ẹni kí n máa gba Nàìjíríà lọ.
Gbogbo ẹ̀ láti máa ṣàlàyé gbogbo bá ọmọ Yorùbá ṣe máa rí owó láti ṣe business, láti fi ṣoko, láti gbogbo ẹ̀ láti máa ṣàlàyé.
Kí ló kú tẹ̀ fi jà wá náà? Àwọn ọlọ́sọ pé a fẹ́ Yorùbá Nation, wọ́n ní ìsinyìí ẹ ti fi ń jà wá lógun, ẹ ti fi ń jà wá lógun.
Gbogbo oore tó pọ̀ ó ń bọ̀ fáwọn ọmọ Yorùbá, torí a ti ní control over resources wa, a ti ní control over destiny wa.
Àwọn ò fẹ́ mọ́.
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, a pé gbogbo ìlú lágbàáyé kí wọ́n mọ̀ wípé Yorùbá
Yorùbá Nation my foot.